Nínú fídíò wa tó kọjá, a sọ̀rọ̀ nípa bí ìran Yorùbá ṣe fi ọwọ́ pàtàkì mú ìran obìnrin. Bí ẹ kò bá gbàgbé, ẹ ó rántí pé a mú ìtàn ọbabìnrin kan ṣoṣo tó jẹ nílùú Ọ̀yọ́, ìyẹn Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀, wá sétí ìgbọ́ yín àtojú ìwòran yín. Bẹ́ẹ̀ lẹ ti gbókìkí àwọn obìnrin tí wọ́n jẹ́ akọni nílẹ̀ Yorùbá. Fẹ́ni tí kò bá ì tí ì mọ̀ tẹ́lẹ̀, ẹ wá gbọ́ o pé obìnrin ti jọba rí nílẹ̀ Ifẹ̀. A ò lè gbàgbé ìṣàkóso ọba Ọ̀ọ̀ni Lúwo Gbàgìdá Àyábẹ́lẹ̀ Òbíàrè Ẹ̀mẹ́tìbọra kẹ́ ẹ lè mọ̀ púpọ̀ sí i nípa obìnrin tó jọba nílé Ifẹ̀. Àwọn ìtàn àkọọ́lẹ̀ àtijọ́ tó ní í ṣe pẹ̀lú ìran kóòtù òjíire ni ọ̀pọ̀ gbàgbọ́ pé àtẹnudẹ́nu ló wọ́pọ̀ nínú wọn. Nígbà mìíràn, àwọn ìtàn àti àṣà àtọwọ́dọ́wọ́ ilẹ̀ Yorùbá máa ń jọra. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìtàn ni ó fi ìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ obìnrin kan tí à ń pè ní Lúwo Gbàgìdá jẹ́ Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Òun ni Ọ̀ọ̀ni 21 tó jẹ nílùú Ilé-Ifẹ̀. Ọ̀ọ̀ni Gíẹ̀sì ni ó jẹ kó tó jẹ nígbà tí Ọ̀ọ̀ni Lùmọ́bí gorí àpèrè lẹ́yìn rẹ̀. Gẹ́gẹ́ bí àṣà àtẹnudẹ́nu láti ìlú Ilé-Ifẹ̀, abẹ́ ìṣàkóso Lúwo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òpópónà àárín àdúgbò ní Ilé-Ifẹ̀ ti di èyí tí wọ́n fi pàtẹ́lẹ̀ àpáàdì bò tóyìnbó ń pè ní tiles. Èyí ló fà á tí wọ́n fi ń pe àwọn ojú ọ̀nà yìí ní àpáàdì Lúwo nílùú Ifẹ̀. Gẹ́gẹ́ bí ìtàn ṣe jẹ́ kó yé wa, Lúwo Gbàgìdá jẹ́ ọbabìnrin tó fẹ́ràn ìmọ́tótó àti ìṣe nǹkan fínífíní. Nígbà tí Ifẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń dàgbàsókè ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Lúwo jáde lọ sí òde. Ó wọ aṣọ tí àwọn lọ́balọ́ba máa ń wọ̀ lọ sí òde, ṣùgbọ́n àsìkò òjò ló jáde sí, àti àwọn ẹ̀wù àti àwọn ohun èlò iyùn tó wọ̀, gbogbo ẹ̀ pátápátá ló di ẹ̀gbin pẹ̀lú ẹrẹ̀ àti iyẹ̀pẹ̀ tí ẹsẹ̀ Lúwo tún ń rì sínú amọ̀ ẹrẹ̀. Nítorí pé ó jẹ́ ọbabìnrin akíkanjú tí kò fẹ́ ìdọ̀tí rárá, èyí mú kí ó pàṣẹ pé gbogbo àwọn ọ̀nà tí ó ṣe pàtàkì jùlọ ní ìlú Ilé-Ifẹ̀ àtijọ́ kí ó di èyí tí wọ́n fi pàtẹ́lẹ̀ àpáàdì bò. Bí ènìyàn bá wo ibi tí àwọn pàtẹ́lẹ̀ àpáàdì yìí bò, ó jẹ́ apá kan agbègbè láàárín inú sí odi Ilé-Ifẹ̀. Eléyìí tó fi hàn pé ìlú Ilé-Ifẹ̀ nígbà náà jẹ́ ibùgbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn kan fojú bù ú pé ní 14th century, ìyẹn ọ̀rúndún kẹrìnlá, ìlú Ilé-Ifẹ̀ nígbà náà jẹ́ ibùgbé fún àwọn èèyàn bíi 70,000 sí 500,000. Àwárí ohun tí ó wà nínú ilẹ̀ pẹ̀lú ìmọ̀ sáyẹ́ǹsì ti ṣàfihàn ẹ̀ pé àwọn àgbàlá kan wà ní ìlú Ilé-Ifẹ̀ tí wọ́n fi pàtẹ́lẹ̀ àpáàdì ṣe lọ́ṣọ̀ọ́ ní ọ̀rúndún kejìlá sí ọ̀rúndún kẹrìndínlógún, 12th century sí 16th century. Ìtàn àtẹnudẹ́nu ṣàlàyé síwájú pé àwọn pàtẹ́lẹ̀ àpáàdì yìí ni ó jẹ́ ọgbọ́n àtinúdá ọbabìnrin Lúwo Gbàgìdá, Ọ̀ọ̀ni 21 tó jẹ nílùú Ilé-Ifẹ̀. Àpáàdì Lúwo ni ó ti di ọ̀kan lára àwọn ohun ìní ìṣẹ̀ǹbáyé àmúyangàn tí ìlú Ilé-Ifẹ̀ ní. Nílùú Ilé-Ifẹ̀ àtijọ́ nípínlẹ̀ Ọ̀ṣun ní orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí ọ̀pọ̀ gbà pé ojúmọ́ ti ń mọ́, ní aláyélúwà Lúwo Gbàgìdá ti lògbà nígbà kan rí. Lúwo Gbàgìdá ni obìnrin àkọ́kọ́ àti obìnrin kan ṣoṣo tí ó gòkè dé ipò ọlá àti ipò ńlá gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Ìgòkè sí orí àpèrè gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni ni ó lààmìlaaka bí a bá bójú wò lẹ́ka àṣà. Ìrìn àjò rẹ̀ sí orí ìtẹ́, ìṣèjọba rẹ̀ àti àwọn ìfaradà tí ó ní gẹ́gẹ́ bí ọba aláyé ni kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV, ìtàn ìgbésí ayé Lúwo Gbàgìdá kò bẹ̀rẹ̀ nínú ọlá ńlá láàfin o. Ó bẹ̀rẹ̀ ìṣẹ̀mí rẹ̀ ní abúlé kékeré kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Orúkọ àbísọ Lúwo Gbàgìdá ní Olúfúnmiláyọ̀ Adémilúà. Ó kọ́ àwọn ìwà ìmọ̀ṣẹ́ṣe, àforítì.
àti ìbáraẹnigbépọ̀ láti ara àwọn èèyàn ìdílé rẹ̀ tí wọ́n jẹ́ akíkanjú ẹ̀dá. Ìtàn fi ìdí ẹ̀ múlẹ̀ pé ó fẹ́ olóyè Ọbalọ́ràn ti Ìlódè, ó sì di ìyá Adékọ́lá Tẹ́lù, ẹni tí ó dá ìlú Ìwó sílẹ̀. Ìgbéyàwó àwọn méjèèjì lákòókò yẹn ó tako àwọn ìlànà àwùjọ tí wọ́n ń lò ní ìṣẹ̀mí yẹn, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín ó so èso rere. Aya Ọbalọ́ràn gorí àpèrè, ó di Lúwo Gbàgìdá. Nínú àwọn àkọsílẹ̀ ìtàn kan, wọ́n ń pè é ní Lúwo Gbàgìdá, àrọ́mọdọ́mọ Ọ̀tààtà láti agboolé Owódé ní Òkè-Ìrèwè. Ìgòkè Lúwo sí orí ìtẹ́ ní àwọn oríṣìí ìdojúkọ àwọn onímọ̀ nípa àṣà. Àwọn àwòrò-ṣàṣà ṣiyèméjì lórí ìjẹ́ ojúlówó oyè tí ó jẹ, nítorí wọ́n rí i gẹ́gẹ́ bí ìtakò sí àwọn àṣà ọdún ọlọ́jọ́ pípẹ́ sẹ́yìn. Síbẹ̀síbẹ̀, Lúwo Gbàgìdá dúró ṣinṣin nínú ìpinnu rẹ̀ láti tún ìtàn náà kọ fún àwọn obìnrin, kì í ṣe ní Ifẹ̀ nìkan o, ṣùgbọ́n káàkiri ayé. Àwọn ìtàn alákọ̀ọ́lẹ̀ ṣe àpèjúwe rẹ̀ bí obìnrin tí ó ní ẹwà, obìnrin onígbìyànjú nípa gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ìrísí rẹ̀. Lóòótọ́, àwọn ìtàn ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Yorùbá lè máa ṣàfihàn àwọn obìnrin olókìkí tí wọ́n ti jẹ ọba nígbà kan rí nígbà ìwáṣẹ̀. Ṣùgbọ́n tí Lúwo Gbàgìdá ni àwọn ìtàn Yorùbá fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ dáadáa. Lẹ́yìn ikú Ọọ̀ni Gíẹ̀sì, ó di Ọọ̀ni obìnrin àkọ́kọ́ àti obìnrin kan ṣoṣo tí ọ̀pọ̀ gbà pé ó ní ẹwà, bẹ́ẹ̀ náà ni ó fẹ́ràn àyíká tó mọ́ tónítóní tí ó sì wà nínú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀. Ìṣèjọba Lúwo Gbàgìdá ní ọ̀pọ̀ gbà pé jẹ́ èyí tí kò ní ìfaradà fún ọ̀lẹ tàbí àwọn tí kò gbé ìlú ní ọ̀nà tí kò bá òfin mu. Gbogbo àwọn aráàlú, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin àti àwọn olóyè ni wọ́n jọ gbé pọ̀ ní àlàáfíà lábẹ́ òfin láì bìkítà ipò wọn láwùjọ. Gbogbo ẹ̀ ni ó ṣe déédéé lábẹ́ òfin. Àmọ́ o, àwọn àgbààgbà kan nílẹ̀ Ifẹ̀ wọ́n rí Lúwo Gbàgìdá gẹ́gẹ́ bí ẹni tí wọn kò lè darí, wọ́n rí i gẹ́gẹ́ bí onínúfùfù àti ẹni tí ọkàn rẹ̀ ga. Nítorí náà, lẹ́yìn ìjọba rẹ̀, ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ ṣèlérí pé àwọn kò ní í gba obìnrin láàyè láti di Ọọ̀ni ti ilẹ̀ Ifẹ̀ mọ́. Pẹ̀lú àwọn ìpèníjà wọ̀nyí, síbẹ̀síbẹ̀ ọbabìnrin Lúwo Gbàgìdá kó ipa pàtàkì láti ran ọmọ rẹ̀ Adékọ́lá láti dá ìlú Ìwó sílẹ̀, ó sì sọ ọ́ di Olúwo àkọ́kọ́ ti ìlú Ìwó. Ìran Yorùbá kò fi ọwọ́ yẹpẹrẹ mú obìnrin láyé àtijọ́, ní ìṣẹ̀mí tá à ń lò yìí àti ìṣẹ̀mí tó tún máa tẹ̀lé. Ìran Yorùbá mọ pàtàkì obìnrin léyìí tó ní í ṣe bí wọ́n ṣe ń ṣèkẹ́ ìgẹ̀ àti ìbu ọlá fún àwọn obìnrin. Ṣèbẹ́ ẹ rántí Ẹfúnṣetán Aníwúrà, ẹ rántí Mọ́remí Àjàṣorò, ẹ rántí Aláàfin Ọ̀rọ̀ǹpọ̀tọ̀níyù tìlú Ọ̀yọ́ àti Lúwo Gbàgìdá ti Ilé-Ifẹ̀ àtàwọn obìnrin mìíràn tí àwọn ìtàn ilẹ̀ Yorùbá fi ẹsẹ̀ wọn múlẹ̀. Ẹ máa like, ẹ máa comment, ẹ máa share, ẹ máa subscribe. Ẹ ṣé fún ìfẹ́ tẹ́ fi ń bá wa ká lọ ní ìkànnì Yorùbá Gidi TV. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi.
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali Kaoribaya Kasaidaya Gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ mẹ́ta, òkú tó ti kú fún ọjọ́ mẹ́ta tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́ ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +23470254754.
27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi